Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Èní on the 11th of April 2025 gbọ́n, mo ṣe wá fẹ́ gbé ohun tó wà lábẹ́ fídíò ẹ̀ jáde lẹ́yìn. Mo ṣàfẹ́ gbé jáde gan lẹ́yìn. Káwọ́là tó fẹ́ pé wọn ò ṣe ṣìnà rí, tó náà wọn ò ṣe ṣìnà rí. Ẹ̀rọ fídíò tí mo kọ́ pé náà wọn ò ṣe ṣìnà rí o. Ṣé wá rí fídíò tí mo wá fẹ́ play yìí, tẹ máa gbóhùn Káwọ́là ń bẹ̀ gangan sìn. Bíntù Rájí àti Káwọ́là, ìhun tó pa wọ́n pọ̀ tó fi dọ̀rẹ́, ọ̀dọ̀ Kéwúlérè náà ti kọ́ pàdé. Lẹ́yìn ìgbà tí wọ́n pàdé ọ̀dọ̀ Kéwúlérè, 2021 àbí 2020, 2021, 2022 ni wọ́n lẹ pósítà Káwọ́là kiri nìbàdàn ipò wọn gba wúmùlì fìtínà tí lọ́wọ́ ẹ̀. Ojú wa ń ti Káwọ́là láti lọ sí ìdì, ló wá pe Bíntù pé òun fẹ́ wá bá Bíntù ṣọdún nílé Bíntù. Gbàdá ló fẹ́ bá Bíntù ṣọdún nílé Bíntù, bó wà pé ní wàhálà òun àti Àtàndá, ọkọ àbúrò ẹ̀, ìṣẹ̀lẹ̀ tó gba ọkọ àbúrò ẹ̀, wọ́n ní dátà ló gbọ́ ọkọ àbúrò ẹ̀ ńgbà yẹn. Ókè ìtìjú yẹn wá ṣe kò lè lọ sí ìdì, ló wá ní òun fẹ́ lọ bá Bíntù ṣọdún. Ìgbà tó wá dọ̀dọ̀ Bíntù Rájí, ó wá ń sọ fún Bíntù Rájí wípé ẹ̀yin náà, àwọn ọmọọṣẹ́ yìí ìjọba mi náà, ó ní òun wá ọkùnrin, òun ní ìdàtà pàkó tó lè máa bóun ro ojú ẹ̀fọ́ òun, bóun ní ìdàtà pàkó, òun ò ní ọkùnrin kankan lẹ̀ báyìí o. Wípé tẹmọ̀ Bíntù Rájí máa ń ṣe àwọn tó máa ń jọyìn ọkùnrin àtobìnrin pọ̀, tó máa ń jọyìn ọkùnrin àtobìnrin pọ̀ yẹn, wípé òun ò ní kankan lẹ̀ báyìí. Wá ní à Bíntù Rájí pé ìkan náà àwọn ọmọọṣẹ́ yìí tó ń bẹ ṣiṣẹ́ yìí, fún mi nìkan kókàn bàbá mi ro ẹ̀fọ́ òun ní àtàǹpàkò eléyìí. Irọ́ o, nínú àwọn ọmọọṣẹ́ òun yìí, òun ò lè fún yín ní kankan nu wọn, ẹnu kóun sọ fún àwọn ọmọọṣẹ́ òun. Ìyẹn Jùbìrí tó lóun padà bímọ fún yìí ni o. Bíntù Rájí wá sọ pé òun ò lè bá yín sọ fún wọn o, òun ò lè sọ fún pọ́mọṣẹ́ òun ni. Lẹ́yìn ìgbà yẹn, Ajá Kaola padà sí Ìbàdàn. Nígbà tó wá padà wá, ó wá bẹ Bíntù Rájí pé kó jọ, òun ò fẹ́ dé sílé Bíntù Rájí, pé kí Bíntù Rájí bá òun gba hòtẹ́ẹ̀lì sítòsí ibi ilé ẹ̀, wípé hòtẹ́ẹ̀lì lòun fẹ́ dé sí, pé ṣùgbọ́n kó bá òun gbà lórúkọ Bíntù Rájí. Bíntù Rájí wá lọ gba hòtẹ́ẹ̀lì yẹn lórúkọ ẹ̀, lórúkọ Bíntù Rájí. Ó gba hòtẹ́ẹ̀lì. Nígbà tí Kaola máa dé láti Ìbàdàn, ó dé sí hòtẹ́ẹ̀lì yẹn. Kaola wá pe Bíntù Rájí pé kó bá ti ń bọ̀ lọ́dọ̀ òun, kó bóun mú Jùbìrí dání, kó fẹ́ bá Jùbìrí sọ̀rọ̀. Ẹ máa gbọ́ o, wọn ò mọ́ra tẹ́lẹ̀tẹ́lẹ̀ o, mo máa prove ẹ̀ fún yín sí yìí o. Lànà tù láìláì kàsíbì. Ó ní kó bóun mú Jùbìrí dání, kó fẹ́ bá Jùbìrí sọ̀rọ̀. Ìyẹn náà pé kò sí kò tó burú. Ọmọọṣẹ́ Bíntù Rájí ni Jùbìrí o. Ẹ wo bí Bíntù Rájí tá à ń sọ yìí, Bíntù Rájí is now 28 years. Oh, I'm sorry to say that, mi fẹ́ sọ yìí jọmọ yẹn. Bíntù Rájí ti pé 30 years o. Jùbìrí gan tún kéré sí Bíntù Rájí. Jùbìrí ó kéré sí Bíntù Rájí lọ́jọ́ orí. Ó wá ní kó bóun mú dání. Ok, ó dẹ̀ sọ fún ọmọọṣẹ́ pé wá sí òun lọ síbi báyìí. Nígbà tí wọ́n dé hòtẹ́ẹ̀lì yẹn, Ajá Kaola wa ní òun fẹ́ bá Jùbìrí sọ̀rọ̀. Sóye ní ká ẹ̀yìn Bíntù wa pé ok, mò ń bọ̀, jẹ́ kí sáré ra nǹkan nísàlẹ̀. Láàárín pé Ajá Kaola ẹ̀yìn Bíntù Rájí bọ́ sísàlẹ̀, nígbà tí Bíntù Rájí máa padà sókè, ọ̀ nígbà tí Bíntù Rájí máa padà sókè, rẹ́rẹ́ ti rún o. Wọ́n ti gba pátá ní alájà o, wọ́n ti gba pátá o. Ṣé wàá nìkan tó wà lábẹ́ fídíò yẹn tí ẹ gbọ́ yẹn máa wá gbọ́ lẹ́nìí? Kí wàá ló bí fídíò yẹn tó fi record yẹn máa wá gbọ́ lẹ́nìí? Gbà Bíntù Rájí wọlé, ó fẹ́ ó kanlẹ̀kùn, ó ní ti tilẹ̀kùn, ó kanlẹ̀kùn, ó ní tilẹ̀kùn. Nígbà tí Bíntù Rájí máa wọ, máa ṣílẹ̀kùn fún, ó bá Jùbìrìl, ọmọ iṣẹ́, ó bá tó ń pack ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì, ó ń fi bedsheet clean ẹ̀jẹ̀ lórí bẹ́ẹ̀dì. Ó wá ń béèrè lọ́wọ́ Jùbìrìl, kí ló ṣẹlẹ̀? Jùbìrìl ò lè sọ̀rọ̀. Ó fà á, ó ní pọ́nmọ́ yẹn ti weak. Ó wá béèrè lọ́wọ́ àlàjá, wá ní kọ́mọ yẹn jókòó. Gbogbo ọ̀rọ̀ wà nínú fídíò, gbogbo ọ̀rọ̀ yìí fídíò ẹ̀ wà. Nígbà tó máa yẹ pé Jùbìrìl ti weak, kọ́ máa kó bá ọmọ ọlọ́mọ, torí pé orúkọ náà gbòtẹ́ẹ̀lì, kò mọ bí ẹ̀jẹ̀ ṣe dé orí bẹ́ẹ̀dì. Ẹ̀rù ló bá ọmọ yẹn. Ọmọ yẹn wá sáré kí fóònù ẹ̀ mọ́lẹ̀, ó wá record ohun tó ń ṣẹlẹ̀, torí pé kọ́ máa kó bó òun. Ó wá interview alájà nínú fídíò yẹn. Ẹ máa gbọ́, máa play fídíò yẹn díẹ̀ sí i. Ó wá interview alájà pé kí ló ṣẹlẹ̀ sí Jùbìrì? Alájà wa ń sọ nínú fídíò yẹn wípé má worry jàre, wípé òun ò mọ̀ pé ọmọdé yìí strong tó tó yìí o, pé the way bó ṣe handle òun.
The way bí Jubril ṣe handle òun, tó bá jásí pé ọmọ kékeré ló handle bẹ́ẹ̀, ìhun táwọn wí ìkọlà àbá máa wí. Màá play fídíò yẹn sìn ní first day ní o tó máa múra o. Mo wá wòlé sàájẹ́ pé hòtẹ́ẹ̀lì kan náà wà, màá play ẹ̀ máa hòtẹ́ẹ̀lì náà wà sìn. Ní ó wá ní kí ló ṣe Jubril wa, má wọlé jàre, ọtí tó mu ló ń dà láàmú. Àṣebọ́ṣe bọ́lẹ̀ yẹn, bí tó ṣe bọ́lẹ̀, alájà tí ó da ọtí fún Jubril, Jubril wa mu ọtí yó. Ọtí tó mu yẹn ló fi kí alájà mọ́lẹ̀. Ó gbó alájà nígbòkúgbò yé bàbá wèrè lọ́mọ Jubril yẹn. Ó gbó alájà nígbòkúgbò débi wípé àṣoyún wà lára alájà. Má gbé fídíò jáde, irọ́ nìyẹn, má parọ́ ni. Torí pé ìgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, alájà fúnra rẹ̀ ló send fídíò tó fẹ́ pé alájà ló send ẹ̀ sí mi fúnra rẹ̀. Lànà tó láì alàlìkà síbi. Kódà Bíntú ò ní fídíò yẹn lọ́wọ́ nígbà tí wọ́n gbé jáde lórí péjì yẹn. Bíntú jáde tó wá send message sí mi pé kí n bọ́ wọn pé fídíò tó wùn ní ibi báyìí báyìí, alájà kan lòun ní fídíò yẹn, máa prove ẹ̀ fún yín lẹ́yìn bọ̀mọ̀ kọ́ ẹ̀jẹ̀ kọ́ yanjú tí káwọ́lá yìí ná. Ní káwọ́lá wọn sọ fídíò pé à tó wá kọ́ ọmọ kékeré ni ó kì mọ́lẹ̀, kò bá di balẹ̀ ọba jẹ́ tó yé sódà ká lè mọ̀ wípé ihun tó dẹ́rù bọ́ ọmọ yẹn ní ihun tó dẹ́rù bá Bíntù ní wípé ṣó possible lẹ́nu pé kóun bọ́lẹ̀, wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n ti gba pátá nídìí alájà. Ẹ gbọ́ lẹ́nu alájà fúnra rẹ̀. Ẹ gbọ́ fídíò yẹn rí, ẹ máa gbọ́ fídíò yẹn lẹ́nu. Kò lè record alájà o. Fídíò fẹ́ record èní on the 20, èní on the king date èní náà, on the 11th of April 2025 jẹ́ play fídíò yìí gangan. Ó yẹ wá gbọ́, kò lẹ̀ sí wòwò alájà ń bẹ̀, kò sí wòwò alájà ń bẹ̀. Ẹni tó lówó kì í ṣe ṣìnà ní first day tí wọ́n mú Jubril lọ sí hòtẹ́ẹ̀lì. Ẹ̀gbọ́n tálájà ń sọ mi báyìí. Ẹ má mi ní play púpọ̀, mo kàn gé díẹ̀ kẹ́ lè gbọ́n wọn alájà ṣé pé kò sí wòwò alájà ń bẹ̀ o. Màá play fídíò, kò sí ìwòwò alájà ń bẹ̀ o. Ẹ wá gbọ́n tálájà ń sọ jáde lẹ́nu odindi umu umu ọjọ́ àkọ́kọ́ tọ́kọ́ mo pàdé ọkùnrin tó lóun ò ṣe ṣìnà rí. Ẹ̀gbọ́n tó sọ jáde lẹ́nu, bisimilayi.
Nígbà tó wá jẹ́ ọmọ kékeré tí kò tí ì ṣe kí ni wọ́n handle.
Wàhálà máa dé.
Ọmọ ìmọ̀ sá.
Ṣé gbọ́n nǹkan tálájà sọ? Tẹ́yìn bá gbọ́, ẹjẹ́ ẹtẹ yẹ́ ẹ̀tẹ́ bá gbọ́. Alájà tó bá pọ̀ ọmọ kékeré ni wọ́n handle, tó bá pọ̀ ọmọ kékeré ni wọ́n handle, bọ́yá handle òun yìí ipe ohun tá à ń wí ìkọlà àbá máa wí. Ẹ gbọ́, ẹ tún gbọ́, ẹ tún gbọ́, ẹ máa gbọ́, ẹ jẹ́ n sún mẹ́yìn, ẹ máa gbọ́.
Nígbà tó wá jẹ́ ọmọ kékeré tí kò tí ì ṣe kí ni wọ́n handle.
Wàhálà máa dé.
Ọmọ ìmọ̀ sá.
Ẹ bá ti wá sọ fún wọn. See, no matter what, no matter how, you have to like consider age pé àyè nìyí. Ṣé you understand? So it's not that you.
Ẹ máa gbọ́. Bàbá rẹ̀ Bíntù Rájí gan, bàbá rẹ̀ lọ́mọbìnrin ọmọ Bíntù Rájí. Bíntù Rájí wá sọ pé òun náà bá ti consider age alájà, kò bá ti consider age alájà, ó fẹ́ kun alájà pa ni ẹ pé kò bá ti consider age, ṣé o mọ̀ pápá alájà ni tó dẹ̀ kun alájà pa. Ẹ má gbàgbé pé ẹrù ẹ̀jẹ̀ ló bá ọmọ Bíntù Rájí fẹ́ kámẹ́rà o. Fídíò ẹ̀jẹ̀ náà wà lẹ̀ o, fídíò ẹ̀jẹ̀ wà lẹ̀ o. Kóòtù àti máa lọ lò yẹn, kóòtù láti máa lọ lo fídíò ẹ̀jẹ̀. Báwo lè jẹ́ ṣe jẹ́? Ṣé wàá ní fídíò yìí ni Kaula ń bẹ̀rù kó má jáde ní 2022, ní ìgbà tí mo lọ sí Dubai, tí mo lọ bá Bíntù Rájí, mo ṣe bẹ́ẹ̀ nígbà yẹn. Ẹ́ Bíntù ló ń bẹ̀rù kó má jáde nígbà yẹn. Ń bọ̀, ẹ̀jẹ̀ ó dán o, ẹ̀jẹ̀ ó dán o. Ẹ má gbàgbé pé fídíò yẹn, ihun tó dẹ́rù bà Bíntù òun ni ọ̀rọ̀ ẹ̀jẹ̀ o. Kódà ìgbà tí wọ́n kúrò ńbẹ̀, nígbà tí Bíntù padà kúrò ńbẹ̀, Bíntù padà wá pé Jùbílù yàgò pé, "Ah, ó dẹ́rù bà mí, kí ló ṣe é lẹ́ẹ̀kan? Kí ló ṣe é lẹ́ẹ̀kan? Ó dẹ́rù bà mí, ẹ̀rù ló bà mí." Jùbílù wá ń sọ ohun tó ṣẹlẹ̀ láàrin alájà àti Bíntù. Jùbílù wá ń sọ fún wọn fídíò yìí fún ara ẹ̀, alájà ló send ẹ̀ sí mi. Ìgbà tí Bíntù send ẹ̀ sálájà ooo, táwọn ẹ̀gbọ́n mi yé ṣá. Lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ra nìyẹn tán, Jubril wá bẹ̀rẹ̀ sí ní sick. Bíntù wá ń pe alájà pé ọmọdé yìí máa ń sick, ọyún yọ létí ẹ̀. Alájà wà dáhùn ní Bíntù wá send fídíò yẹn sáré pé ẹ má tó fẹ́ jọ ṣe tí mo fi rí ẹ̀jẹ̀ o, mi ìfẹ́ wàhálà o, ẹ má kó bá mi o. Alájà ló wá send fídíò yẹn sí mi pé kémi wo nǹkan tí Bíntù fi ń tẹ́tí òun, kó fẹ́ gbowó lọ́wọ́ òun.
Otherwise, Jubril ló sick nígbà yẹn, torí Jubril ti ń ṣiṣẹ́ pẹ̀lú Bintu. Kẹlẹ́ kí Jubril ń ṣiṣẹ́ pẹ̀lú Bintu. Jubril lélẹ́yìí o, Jubril lélẹ́yìí, ọmọọṣẹ́ Bintu ni. Ẹ máa wo Jubril lélẹ́yìí o, ẹ máa wo Jubril, òun lélẹ́yìí o. Mi ní pílẹ̀ pẹ́, máa wo òun.
Jubril ò lè change.
Jubril lélẹ́yìí o, òun ni Bintu ń bá wí lọ́wọ́. Bintu, Jubril wà lórí kúnlẹ̀ yìí o, under Bintu ló wà nígbà yẹn o. Bintu ló ń bá wí lọ́wọ́ o. Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Jubril ò lè change.
Mo tún búra sẹ́ ṣé kí n fi ayé mi búra?
Ó fàyè ẹ̀ ti fọyín ẹ̀ búra jù báyìí. O tún wá kó mi lóní ọ̀bẹ. Ó ń ṣe bí ẹni pé mò ń parọ́ ni.
Now, wọ́n kàn mú yẹn wá Bintu ni, ó gùn jù báyìí lọ o. Kóòtù àti máa lọ lu ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. But Jubril bá Bintu wí, Bintu ẹ̀yìn, Bintu bá Jubril wí, Jubril kúnlẹ̀. Ṣẹ́wárí Bintu ń bá wípé, ah, kí ló lè sáré dáyìí pọ̀ tó tó yẹn gbà tó pè lórí aago kó tó pé lọ bá wá kúnlẹ̀. Ẹ wá lọ́wọ́ tí Jubril sọ lélẹ́yìí pé òun ò fẹ́ bá woman yìí náà ṣe pọ̀, woman yìí ló ń dòun láàmú, dípò woman yìí ló ń fi nǹkan ọmọkùnrin òun ṣeré, woman yìí ló ń ṣe kíní kan òun kó dàgbà ọmọkùnrin òun ò lé. Ẹ gbọ́ conversation Bintu ẹ Jubril àti Bintu dá yẹn lélẹ́yìí. Ah, ọ̀kan lọ́mọ ẹ̀rí ti pọ̀ jù, ẹ máa gbọ́.
Ó dẹ́rù bà mí gan-an.
Kò funny, as in, see, wàláì tàláì, ara mi ò dìde. I was my
Ẹ máa gbọ́ o, Jubril ló ń sọ̀rọ̀ yìí o. Ọjọ́ first day tí wọ́n kọ́ pàdé lóòtẹ́ẹ̀lì yẹn ni Jubril ń sọ ohun tó ṣẹlẹ̀ láàárín òun àti Kaola fún Bintu. Ó pọ̀ gan o, ẹ̀rí pọ̀ gan o, ẹ̀rí pọ̀ gan o. Ní Kaola tó lóun kì í ṣe ṣìnà o. Ah, Ọlọ́run o, Ọlọ́run màmá rẹ jọ dá o. Ta ló kù láì tàbẹ́ gbàgbọ́ mọ́ báyìí? Ẹ máa gbọ́ o, ẹ gbọ́ lẹ́nu bí Jubril fúnra rẹ̀, ẹ máa gbọ́ o. Ọmọ Jubril ló padà tó wá bímọ fún o. Ọmọ tó padà Jubril ló padà tó wá bímọ fún báyìí o. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́.
Ó dẹ́rù bà mí gan-an.
Kò funny, as in, see, wàláì tàláì, ara mi ò dìde. I was my body move at all.
Kí ló wá sọ? Kí ló àlájá wá sọ?
Ah, she changed am o, she changed am on body vex. Say, as in, it was so obvious that that was all she wanted.
Sexy.
As in, we were having a normal conversation, we were going, so, but in my own mind, I was like, what's happening? She was touching me. I was looking, small time I said, excuse me, mo fẹ́ lọ tọ̀. But I wonder about my come dey imagine for my head, wetin dey happen to my body? I go dey small time, get to I don dey imagine am for my head. Ó ti ṣẹlẹ̀ báyẹn, like that, before you know, I don dey feel am, my body is getting hard. Kìíní kan kìíní kan. Before you know, my body is getting hard, but jẹ́ jáde kí n jùmọ̀ sórí bẹ́ẹ̀dì, gbogbo nǹkan tó yára mi ṣe á lọlẹ̀. She was very pissed off because I couldn't, I was not.
So ẹ̀kan náà lẹ ṣe báyìí.
But ẹ̀kan yẹn bad. Ah, if you see
Oh God, ẹgbẹ́ ọmọkùnrin yẹn sọ, ó ní ẹ̀kan yẹn bad yé, ẹ̀kan yẹn, ẹ̀kan tó ṣe yẹn, ó ba ilé ọba jẹ́, ó ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ̀kan yẹn ló fi bọ oyún jẹ́ mọ́ àlájà nínú lára. Ẹ̀kan yẹn báyìí, oyún wálẹ̀ lára alájà. Àṣà alájà wà nínú oyún, oyún ọkọ àbúrò ẹ̀ tó ń fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àṣìyẹ ti fún alájà lóyún. Ah, ẹjọ́ tó ọmọbìnrin wọlé nítorí tọ́lọ́hún náà. Àṣé ọkọ alájà, ọkọ àbúrò ẹ̀, ọkọ Mariam tó gbà yẹn, ó wà nínú oyún. Ah, ṣáwọn èèyàn gbọ́ mi yé ṣá? Ẹ máa gbọ́ ẹ̀kan yẹn, ẹ̀kan yẹn bad, ẹ máa gbọ́.
About my come dey imagine for my head, wetin dey happen to my body? I go dey small time, get to I don dey imagine am for my head. Ó ti ṣẹlẹ̀ báyẹn, like that, before you know, I don dey feel am, my body is getting hard. Kìíní kan kìíní kan. Before you know, my body is getting hard, but jẹ́ jáde kí n jùmọ̀ sórí bẹ́ẹ̀dì, gbogbo nǹkan tó yára mi ṣe á lọlẹ̀. She was very pissed off because I couldn't, I was not.
So ẹ̀kan náà lẹ ṣe báyìí.
But ẹ̀kan yẹn bad. Ah, if you see the way she dey sweat, she was running from me. She was running from me. As in, it took when I went to the bathroom, and one mo fẹ́ lọ toilet, one jókòó back, one wẹ̀, one jókòó kalẹ̀ síbẹ̀ for some time. As soon as I feel like my body's coming up again, mo ṣe jáde báyìí, I just went straight to her, lie down beside her. You know, she was already angry. She don't want to talk to me. As soon as she noticed I came out, my seems like this thing is hard. She now turned. I'm telling you, she now turned and faced me again. She come begin to rub. She come begin to rub me again. She come begin to rub me again. I tell you, if there is something, I'm telling you, ẹ máa wò tí nàá ṣe bá ti rà thinking. You know there is something on my body. I hope you know there is something on my hand.
Ṣó sọ fún ọ?
Wọ́n sọ fún wọn pé kí ni ṣé wọ́n máa sọ irú ẹ̀.
No, as in, ṣó sọ fún wọn pé something is wrong?
I will not tell her that kind of thing now. Is it possible?
Okay.
I can't do. Ah, I did not tell her that kind of thing. Ah, my life.
Ṣáà tètè máa bọ̀ ṣáà bá ti dẹ́kun pè mí.
All right, thank you, ma.
Now, ìhun tó ṣẹlẹ̀ níjọ́ yẹn gangan ni Jubril sọ fún Bíntù yẹn o. Ṣóyé? Now, mò ń bọ̀ o, mò ń bọ̀. Lẹ́sìn kan mo sáré gbọ́n sí i o. Now, ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn láàárín wọn ni Bíntù sọ fún ẹni Jubril sọ fún Bíntù o. Ó pọ̀ jù bẹ́ẹ̀ yẹn lọ o, díẹ̀ díẹ̀ la máa yọ. Ẹ má gbàgbé fídíò yìí, òun ni wọ́n ń discuss o. Fídíò yìí ni wọ́n ń discuss o, fídíò.
Nígbà tó wá jẹ́ ọmọ kékeré tí kò tí.
Tí yìí ṣe kí ni wọ́n handle.
Wàhálà máa dé.
Ọmọ ìmọ̀ sá. Ẹ̀rọ máa bá wọn.
Ẹ̀ bá ti wá sọ fún ọ. Ṣé ìyẹn ọmọ?
Now, eléyìí ibo tí wò wà lájà, ṣé wò wà lájà wà ń bẹ̀? Ihun tó ṣẹlẹ̀, reality gangan lélẹ̀, but alájà ń parọ́ pé òun ò kì í ṣe ṣìnà. Òun first day tó máa pàdé gangan lélẹ̀, ó gùn jù eléyìí lọ o. But kí ló fà tọmọ yẹn fi record? Òun ni ẹ̀jẹ̀ tọmọ yẹn rí. Ta ló wá send fídíò yìí sí mi? Alájà Kaola ni, tí mo ní ẹ̀rí ẹ̀ lọ́wọ́. Kódà Bíntù kankan tí ń bẹ̀ mí pé kí n send kíní ìsóhun ni, so that conversation àti Bíntù lélẹ̀, èmi àti Bíntù gan, ìgbà tó ń bẹ̀ mí pé kí n send ẹ̀ sóhun, òun lélẹ̀. Tẹ́ bá lọ wo chatting àti Bíntù láti December, òun lélẹ̀. Chatting àti Bíntù, ìgbà tí mo send ẹ̀ sí Bíntù lè máa wo, òun lélẹ̀, ẹ máa wo, òun lélẹ̀.
Screen recording àti Bíntù lélẹ̀. Ìbáwo date tó wà lórí òkè yẹn pé December 21. Ẹ jẹ́ kí n gbé àti December 21. Ìgbà yẹn a sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ program ètò fẹ́ ṣe, òun ló send mi call tiẹ̀ lélẹ̀. Miss call, ẹgbẹ́ miss call ni ló wà lókè yẹn. Ìtìbá ríṣà ètò sọ inú last video náà ni mo lè fast pé mo ní lọ́wọ́. Ètò sọ inú last video tó ṣe pé ìyẹn tó dárúkọ yẹn àti kan tó ṣe tó dárúkọ.
Ìgbà tí Bíntù béèrè lọ́wọ́ mi pé kí n jọ kí n send àwọn fídíò tí bá ní lọ́wọ́ sí òun nípa nǹkan tó ṣẹlẹ̀ nígbà yẹn, òun lélẹ̀, ẹ máa gbọ́.
Yẹn mo lè sọ, but kí n jẹ́ máa lọ wo àwọn fídíò ẹ̀ lẹ́yìn lẹ́yìn yẹn, ah, yẹn máa ó máa take a lot of time mi ní time gbogbo yẹn pẹ̀lú for now, ṣé yẹ. Ẹni pé bàtí mo drop voice message yẹn fún pé mi ò ní time láti máa wá fídíò nsìn, ó ní òkè wá ní ẹjọ́ wá send voice sí mi. Ẹ máa gbọ́ voice tó send sí mi lélẹ́yìí o.
Mò ń fẹ́ ibi tó ti sọ pé èmi ni mo gbé fídíò ìhòòhò òun fún Saheed Shittu ni. Mò ń fẹ́ ibẹ̀.
Ẹ rí pé ń bọ̀, ẹ rí pé n tí Bíntù sọ, fídíò tó lóun ní ìdí nìyẹn, mo wá fún lésì, ẹ máa gbọ́. Ó dà pé ó ti sọ yẹn ti pẹ́ bọ̀, mo rí pé tó ṣe sọ ń sìn máa fara bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n sọ pé ó ní ó dárúkọ ẹnì kan pé Bíntù Rájí àti bàbá Ṣọ́gbà Agbóhùn àti èmi lájọ gbé fídíò òun jáde. Mo gbọ́ yẹn lẹ́nu ìlú tó ṣe ṣe bọ̀ bàbá ẹ̀ wò, mo bí sì díẹ̀ báyìí ni ṣe yẹ mo bí sì bàbá bẹ́ẹ̀ wò ọ̀ kílẹ̀ tó máa send yẹn sí ẹ̀. Ok, ó dá mi lóhùn ní yes, thank you. Nígbà tó di on the 8 tí mo rí fídíò yìí lórí péèjì kan ipe Jubril ló wà lẹ́yìn ẹ̀yìn fídíò tí Kaola ṣe, because on the 8 yẹn mo ń sọ pé Kaola on the 8 yìí gangan, no, on the 7 ló lọ competition yẹn. On the 8 mo wá send fídíò yìí sí ìyẹn, fídíò Kaola yẹn, mo wá drop voice message sábẹ́, ẹ̀ máa gbọ́. Hello Bintu, báwo ni? Sàlámù alẹ́kùn akóǹgbẹ̀mí àṣìká. Wo fídíò tí mo send sí ẹ yìí dáadáa, wo ọkùnrin tó wà lẹ́yìn Kaola nínú studio yẹn, bá mi confirm ẹ̀ dáadáa. Mo rí i pé dàbí Jubril wà lẹ́yìn ẹ̀. Àná ló ṣe fídíò yìí o, àná ló ṣe. Bá mi confirm fídíò yẹn dáadáa, Jubril wà lẹ́yìn ẹ̀ tó ya selfie lẹ́yìn ẹ̀ yẹn, bá mi wò, bá mi confirm ẹ̀ dáadáa. Náà fídíò tí mò ń sọ lélẹ́yìí, ẹ máa fídíò yẹn wọn lélẹ́yìí.
Ó ti the new dimension, gbogbo nǹkan ti di tuntun, everything ti wà okay nípa wí.
Kẹ́rí fídíò yìí, mò ń sọ pé ọjọ́ tí Kaola tó ṣe fídíò yìí gangan, ọjọ́ yẹn lọ submit petition sí ẹ̀yìn zone 11. Ọjọ́ yẹn gangan, on the 7, on the 7 lọ submit petition yẹn, ọjọ́ yẹn gangan lélẹ̀.
Pé gbogbo ètò á lọ sí hajj, ọ̀rọ̀ visa, ọ̀rọ̀ ticket, ọ̀rọ̀ hotel, ọ̀rọ̀ gbogbo ẹ̀ ní àárín àná sí èní sí ìjẹta, ó ti the new dimension, gbogbo nǹkan ti di tuntun, everything.
Yà Jubril yẹn ló wà lẹ́yìn yẹn. Ẹ bá wá wèsì tí ọmọ yẹn fún mi, ó ní wàláì, I'm not sure. Ó ní wàláì, I'm not sure. Lẹ́yìn ìgbà yẹn, fídíò tí wèrè Saheed wa ń sọ wípé Bíntù ló ń record, ó send ẹ̀ sí mi yìí, ẹ rí pé mi mú padà wá send fídíò yẹn sí Bíntù fún ara mi, torí pé Kaola ló ti send fídíò yẹn sí mi tipẹ́ tipẹ́. Òun ló send fídíò yìí sí mi tipẹ́ tipẹ́. Kaola tó dẹ̀ send fídíò yìí sí, chat yẹn wà lórí fóònù mi àti Kaola, lórí fóònù Kaola tí wọ́n àti bí fóònù mi pé wọ́n jí fóònù mi ní mọ́kà gbá yẹn ni. Chat yẹn tó wà lórí fóònù Kaola, òun lélẹ́yìí. Fídíò tó ń sọ lélẹ́yìí o, fídíò tó ń sọ lélẹ́yìí o, fídíò tó ń sọ lélẹ́yìí o. Ẹ fídíò yẹn lélẹ́yìí o.
Mo kàn fẹ́ lè proof ní pé kárí gbogbo chat mi àti Bíntù yìí tí mo screen record yìí, ó fóònù Bíntù tí wà lọ́wọ́ wọn kọ́ lọ wo orí page, orí fóònù Bíntù tó ń bàbá chat yìí bẹ́ẹ̀. Bíntù kan ló send ẹ̀ sí mi, Kaola ló send ẹ̀ sí mi fún ara ẹ̀. Mo tàbí ìfìyẹn proof ni. Now, bí mo ń ṣe program lọ́wọ́ yìí, mo gba message kan. Àáfàá kan send message sí mi, ó ní pé Yusuf Adépọ̀jù wọ́n tún wá.